Àwọn afẹ̀míṣòfò tí wọ́n wọ̀lú Ọwọ́, ọmọ Yorùbá, ẹ dìde o. Ohun tó ṣẹlẹ̀ nílùú Ọwọ́ yìí, ìbànújẹ́ gbogbo ọmọ Yorùbá pátá ni. Ohun tó yẹ kó bà wá lẹ́rù ní pàápàá, ohun tó yẹ kó kó wa láyà sókè sí ni. Nítorí ìtumọ̀ èyí ni pé ogun ti dé sílẹ̀ Yorùbá o. Ogun àwọn afẹ̀míṣòfò ló dé yìí. Kí gbogbo aláṣẹ ilẹ̀ Yorùbá múra láti gbà wá sílẹ̀ ni o. Ibí yìí kì í ṣe ilẹ̀ Haúsá, kì í ṣe ilẹ̀ àwọn Fúlàní, kò sì sẹ́ni tí ó dánrú ẹ̀ wò. Ohun tí gbogbo wa ń sọ tẹ́lẹ̀ nìyí o. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti dánrú ẹ̀ wò, wọ́n sì ti fẹ́ẹ́ sọlẹ̀ Yorùbá dilẹ̀ Haúsá. Nígbà táwọn èèyàn jáde lówùúrọ̀ nílé wọn láti lọ́ọ́ jọ́sìn sọ́lọ́run bíi ìṣe wọn gbogbo ọjọ́ ìsinmi, táwọn afẹ̀míṣòfò sì lọ́ọ́ ká wọn mọ́bẹ̀, tí wọ́n sì pa wọ́n nípakúpa, tí wọ́n pààyàn tó lé láàádọ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Kí ló tún wáá kù fún wa? Níbo sì lágbára àti iyì ara wa pàápàá wà? Ǹjẹ́ Yorùbá tiẹ̀ tún já mọ́ kinní kan lójú àwọn ẹni ibi yìí mọ́? Lójú Fúlàní afẹ̀míṣòfò, kí ni Yorùbá já mọ́ gan-an? Ohun tí wọ́n sì ṣe náà nìyí o. Wọ́n ń béèrè pé kí la lè ṣe ni. Ìdí èyí la sì ṣe gbọ́dọ̀ pa ohun gbogbo tì, ká dáàbò bolẹ̀ Yorùbá ná. Ohun tó bá gbà la gbọ́dọ̀ fún un. Ọ̀nà tí Fúlàní afẹ̀míṣòfò fi jáde kúrò nílé wa àti gbogbo àwọn jàǹdùkú onímàálùú, ohun tó kù tí ká máa wá rèé, a sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kíákíá ni. Èyí tí wọ́n ṣe fún wa nílùú Ọwọ́ yìí kì í ṣàìmọ̀ọ́mọ̀, ohun tí wọ́n jókòó tí wọ́n pilẹ̀ ẹ̀ ni. Nítorí gómìnà Akérèdọ́lù ni wọ́n sì fi ṣe é. Ṣóun ló ń lámọ̀tẹ́kùn láti fi lé wọn látọjọ́ yìí. Òun sì làwọn Miyetti Allah, ẹgbẹ́ àwọn Fúlàní onímàálùú, dojúkọ pé kó lè láwọn lórí ilẹ̀ Ondo nítorí ilẹ̀ Nàìjíríà ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làkèrèdọ́lù àtàwọn ẹgbẹ́ onímàálùú yìí ti tahùn síra wọn, táwọn onímàálùú yìí sì ń lérí kiri páwọn ò dán nǹkan wò. Ohun tí wọ́n fẹ́ẹ́ dánwò náà rèé o. Ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá nìyí. Ohun tí wọ́n fẹ́ẹ́ máa fọ̀kadà tí wọ́n ń kó wọ̀lú ṣe lẹ rí yẹn o. Káwọn èèyàn kan tóó láyà láyà kí wọ́n tóó wọ ṣọ́ọ̀ṣì lójúmọmọ nílùú ńlá bíi ìlú Ọwọ́, tí wọ́n sì yìnbọn, tí wọ́n ju bọ́ǹbù tó pààyàn rẹpẹtẹ. Ṣebí wọ́n ti lérò pé kò sí kinní kan tí Yorùbá ó ṣe ni. Bẹ́ẹ̀ àwọn èèyàn wa tó yẹ kí wọ́n dìde kí wọ́n gbà wá, tó yẹ kí wọ́n jà fún Yorùbá, àwọn ò ráàyè láti ṣe bẹ́ẹ̀. Ìdùnnú tiwọn ni páwọn gbéjọba Fúlàní wàá bá wa ńlé, kò sì sóhun tó jọ pó kàn wọ́n bí Fúlàní bá ń kun wá bíi ẹran. Ṣùgbọ́n àbọ̀ wàá bá lọ́rọ̀ tiwọn yìí o. Ohun tá a gbọ́dọ̀ mójútó ni bá ó ṣe gborílẹ̀-èdè wa sílẹ̀. Ó ti hàn báyìí páwọn ẹranko tí wọ́n dáwọ́ èèyàn bora la mú létí. Àwọn tí wọ́n ń pè lọ́mọ ìyá wa kì í ṣọmọ ìyá wa rárá. Ẹranko ni wọ́n, èèyàn làwa, kò sì sí bẹ́ranko àtèèyàn ó ṣe jọ gbé papọ̀. Ọ̀rọ̀ yìí ò fẹ́ẹ́ wọ̀ mọ́. Bí Nàìjíríà ò bá sì ṣeé ṣe papọ̀ mọ́, kó ní kálukú kúkú gbalé ẹ̀ lọ. Àwọn èèyàn tí wọ́n ṣe léyìí múra wa sílẹ̀ o. Wọn ò sì kọ́ bọ́rọ̀ náà dógún kí wọ́n lè túbọ̀ ráwọn tí wọn ò gbáradì rárá àtàwọn aráàlú pa. Nítorí ẹ̀ lọ̀rọ̀ náà ṣe gbàrònú dáadáa o. Yorùbá gbọ́dọ̀ múra gan-an kí wọ́n tóó kojú àwọn rúnbí yìí, ká sì ti máa múra sílẹ̀ látàsìkò yìí fáburú yòówù tí wọ́n bá fẹ́ẹ́ ṣe. Ó ti pẹ́ tá a ti ń pariwo, àwọn èèyàn sì ti ń sọ̀rọ̀ yìí náà tipẹ́ pé Fúlàní ti yí wa po. Wọ́n ń retí ohun kékeré kan tí wọn yóò sọ dógún ni. Ṣùgbọ́n kò sí bímú alágbàro ṣe lè gùn tó, ẹni tó fún un lókòrò lọ̀gá ẹ̀. Àjòjì kan ò ní í mọ̀nà bíi onílé, kò sì sóhun tí wọ́n ó ṣe fún wa lórí ilẹ̀ bàbá wa. Kí gbogbo ọmọ Yorùbá dìde o. Kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba padà wálé wàá dúró táwọn èèyàn yín. Kí gbogbo ọ̀nà tá a bá fi lè dáàbò bòlú wa, ẹ jẹ́ á tètè múra sí i. Kẹ́nikẹ́ni má lọ́rọ̀ yìí ó kàn án o. Kí gbogbo Yorùbá dìde nílé wọn, ládùúgbò tí wọ́n bá ń gbé, kí wọ́n máa ṣèpàdé lóòrèkóòrè láti mọ bí wọ́n ṣe dáàbò bàdúgbò wọn. Bá a bá ṣe bẹ́ẹ̀, ọ̀kọ̀ọ̀kan làwọn Fúlàní yìí ó máa pa wá o. Bẹ́ẹ̀ ìran àwọn Fúlàní ò sì káwọn bàbá wa lẹ́rú rí o. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá dẹrú lásìkò tiwa. Àfi ká káwọn Àmọ̀tẹ́kùn lọ́wọ́, nítorí ọ̀rọ̀ náà ò ṣeé dá dáwọn agbófinró nìkan mọ́. Kinní náà ti mú wọn lómi. A bá gómìnà Akérèdọ́lù kẹ́dùn pẹ̀lú ọba wa dáadáa, Ọlọ́wọ́ ìlú Ọwọ́, Ọba Ògúnoyè.
Àti gbogbo ọmọ ìlú Ọwọ́ pátá. Bẹ́ẹ̀ làbájọ Kátólíìkì lápapọ̀ kẹ́dùn pẹ̀lú àwọn ọmọ Yorùbá lápapọ̀. Ṣùgbọ́n ìbánikẹ́dùn lásán ò rọ̀rọ̀ yìí o. Ogun ti délẹ̀ Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá dìde láti gba ara wọn sílẹ̀ ni o. Ogun àwítẹ́lẹ̀ kan ò gbọ́dọ̀ parọ́ o, arọ tó bá gbọ́n ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.